Ninsaalbɛ, ninsaalbɛ ka be le yɩd bãa ye. Bãa bala ninsaalbɛ ya, ninsaalbɛ ka be le yɩd bãa ye. Sãn ka Wẽnnaamã bãa yĩng yaa, fo be tũuda sor bɔgɔ ye. Fo be na tũ sor bɔgɔ yaa, n paam foom n yaale. Sã n ka Wẽnnaamã bãa yĩng yaa, fo be na tũ sor bɔgɔ. Fo be tũuda sor bɔgɔ, n paam foom n yaale. Sã n ka na n kʋ fo lame yaa tɩ y be sɛɛb n ye. Sã n ka na n kʋ fo lame yaa tɩ y be sɛɛb n wo. A wa n kʋ fo me tɩ ned ka bãnge, yĩnna bãng ne Wẽnde. A wa n kʋ fo tɩ ned ka bãng yaa, a na n bãng ne Wẽnde. La a kõn tol n le yẽ fo me wo sokr t'a na n yaal fo lame. A kõn tol n le yẽ fo me yaa, sokda na n yaal fo lame.
Mam sẽn zoet n yɩɩd dũni wã zuka yaa yãmb mi bɩ ya baooga. Mam sẽn zoet n yɩɩd dũni wã zuka yaa y mi bɩ baooga.
Bãa la ninsaalbɛ, ninsaalbɛ ka be le yɩd bãa ye. Bãa bala ninsaalbɛ yaa, ninsaalbɛ ka be le yɩd bãa ye. M dat n pʋʋsa log-toɛɛmba yaa, ne b tʋʋma ne b toogo, ne b tʋʋma ne b toog yaa, b maan neerã yĩnga. M dat n pʋʋsa log-toɛɛmba yaa, ne tʋʋma ne toogo, ne tʋʋma ne toog yaa, y maan neerã yĩnga. Bala bãmb bala n tar raoodem yaa, tõe n ges bãag buudã fãa. Bãmb bala n tar sũ-pɔgsgo, tõe n zã bãad-dãmbã fãa. Bas wa n ka kɛɛm n ka yãagda, log-toɛɛmba na bãng n zã fo koe. Neb zoet fo tɩ fo tara bãag yaa, log-toɛɛmba na bãng n tɩ fo. Baa tʋʋsem rãmb pid dũniyã, log-toɛɛmba yãmb me pa to koe. Maan ne dãmb sã n waoog n me yaa, log-toɛɛmba yãmb me be sʋka. M dat n pʋʋsa log-toɛɛmba yaa, ne b tʋʋma ne b toogo, ne b tʋʋma ne b toog yaa, b maan neerã yĩnga. M dat n pʋʋsa log-toɛɛmba yaa, ne tʋʋma ne toogo, ne tʋʋma ne toog yaa, y maan neerã yĩnga. Médecin, infirmier,
Ne tʋʋma ne toogo.
Agent de laboratoire,
Ne tʋʋma ne toogo.
Sage-femme, maïeuticien, accoucheuse,
Ne tʋʋma ne toogo.
Agent de radiologie,
Ne tʋʋma ne toogo.
Pharmacien et collaborateurs,
Ne tʋʋma ne toogo.
Agent de santé communautaire et d'hygiène sanitaire, tous les agents de santé,
Ne tʋʋma ne toogo.
Ni tʋʋma ne toog yaa, y maan neerã yĩnga.